Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bíbọ òrìṣà nílẹ̀ Yorùbá, ègún ni. Ègún yìí sì máa ń ran ìran kìíní. Ẹni tí ọ̀rà yọ jẹ̀yẹ̀. Yìí máa ń ran ìran kìíní títí dé ìran karùn-ún, títí dórí ìran kẹfà. Ntẹ̀yìn ọmọ ń pa ẹ̀, èèyàn máa jìyà rẹ̀. Ó dàbí ìgbà tó yẹ pé ọmọ nípa là, wọ́n wá kọ́ nílà. Sọ pé tí wọ́n bá ti kọ́ nílà nísìn, ó rí pé kò bùkún ọ nísìn, ọ wà máa ìwọ lọ́ọ́ máa jẹ̀yà tí bàbá rẹ̀ ṣe fún ọ. Tíyẹn bá ń bọ bàbá rẹ̀ tàbí tó gbé kan nínú àwọn bàbá rẹ̀ ní bàbá ilẹ̀ Yorùbá, tó ní bàbá ilẹ̀ Yorùbá ní irú Ògún nísìn, Èkìtì ló ti wá, kò í sọmọ Àwó. Ṣàngó nísìn, Ọ̀yọ́ ló ti wá, kì í sọmọ Ìwó. Bẹ́ẹ̀ náà ni Agẹmọ, Ìjẹ̀bú ni, kì í sọmọ Ìwó. Ní téèyàn bá ti ń sìn tàbí téèyàn ń bọ yàtọ̀ sóhun, ó ti sọ nǹkan yẹn di ọgbọọgba pẹ̀lú Olódùmarè tiwa nù. Èmi sì ni mò ń rólé fọlọ́run, wọn ò wá gbọ́dọ̀ fi nǹkan kan dọ́gba pẹ̀lú ẹni tí mò ń rólé fún. Torí ẹ̀ ló fi jẹ́ pé ọba àwọn ọba Olódùmarè nìkan lèmi máa sìn. Ègún ni ègún yìí, ó lágbára débi pé yìí máa ń ran ìran karùn-ún, ìran kìíní títún dé ìran karùn-ún, kẹfà, keje. Ṣùgbọ́n ẹni tí ó bá bọ̀rìṣà yóò láti ìran ẹ̀ ìkíní títí dẹ́gbẹ̀rún lọ́hùn ọmọ kẹ́ni. Ẹ má máa bá wọn, àwọn tí wọ́n máa sọdún òrìṣà yẹn, ẹ rí i pé bíi pé wọ́n fi ń táwọn gan fi ń tí wọ́n fi ń ró lọ́kọ̀, tí wọ́n fi ń rọ́ lákọ̀ọ́hún, tí wọ́n fi ń róúnjẹ kọ̀ọ̀hún. Ìmọ̀ tẹ́ ẹ bá tún wá wo àwọn Kìrìsìtẹ́nì, tá ẹ bá wo ìwé wọn, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì àgàgà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Kìrìsìtẹ́nì, ègún ńlá ni, nítorí pé òfin ni fún yín. Òfin, ẹ má lùfin Ọlọ́run. Bọ́ bá lùfin ayé gan, wọ́n sọ ọ́ sẹ́wọ̀n. Tó bá lùfin ẹni tó dá ayé àtẹ̀kùn ẹ̀, a jẹ́ pé nǹkan tó òfin tó lù yẹn ní tí wọ́n sọ níbẹ̀. Tẹ́ bá lọ wo Deuteronomy 5, chapter 5 verse 9 and 10, tó bá lọ wò ó gbọ́n tí wọ́n kọ síbẹ̀ pé ègún tí ò ṣe é parẹ́ ni, tí máa ń ran ìran tí wọ́n gan ọ̀mọ́ ń pẹ́. Bàbá Jésù eyín kan mọ́ kò dáa. Bẹ́ẹ̀ náà ni tó bá lọ wo First Corinthians 10 tí Paul sọ fáwọn kan, First Corinthians 10 verse 14, ó ní kẹ́ ẹ sá jìnnàjìnnà. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ń pè mùsùlùmí, wọ́n ti ní kò í ṣe ẹ̀ṣẹ̀ tó ṣe é dáríjìn. Ní tẹ́ ẹ fi rí tó jẹ́ pé èmi tí mo súnmọ́ àwọn mùsùlùmí ni pé kò sí ẹni tí bá ti ń ṣe tọlọ́run ni mo, tó bá ń sin Olódùmarè nìkan ni mo súnmọ́. Nítorí pé àwọn náà, ẹni tí wọ́n ń pe ẹ̀sìn wọn, òun ni à ń pè ní ìmọ̀ Ọlọ́run ní ọ̀kan. Tí Kìrìsìtẹ́nì náà, ìmọ̀ Ọlọ́run lọ́kan, tán bá ṣe bẹ́ẹ̀, ibi kan náà lájọ wà. Mọ́ nípa à ń gbé òòṣà kan sílẹ̀, à ń gbé ibì kan sílẹ̀, àwa ń tako sí gbogbo àwọn òòṣà tí wọ́n gbé wá nílẹ̀ Yorùbá. Orò ìdílé ni. Bí kémi náà sọ pé Tẹ̀lú nìsín, kí ní Tẹ̀lú pé òòṣà ni kí wọ́n á máa tà fún gbogbo èèyàn, èmi ò ṣerú ẹ̀. Ètò ẹ̀ gbogbo nǹkan tó bá máa mú kí ègún àti èpè ìrandíran, ègún ìbí kó máa jà lórí ọmọ Yorùbá, gbogbo ẹ̀ èmi láti dá dúró. Ìfẹ́ yín ni mo ní débẹ̀, ìfẹ́ ẹ̀yin ọmọ Yorùbá, ìfẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà ni mo ní, nítorí ègún tí ń bẹ ńlẹ̀ nìyí. Ègún tẹ́ ẹ fi lè, tẹ́ ẹ lè pa ègún yẹn rẹ́, má bá wọn lọ sí ọdún òòṣà kankan mọ́, sá fún. Abọ̀rìṣà wà ń lù mí bì, kì í ṣe pé ò sí, ṣùgbọ́n mo gbọ́dọ̀ sọ fún wọn tí mo lè máa sọ fún wọn, tó bá wù kó gbọ́, tó bá wù kó má gbọ́. Bọ́ iṣẹ́ tèmi gẹ́gẹ́ bí ẹni tí ń rólé fọlọ́dùmarè ní kí n má wàá orogún ti ipò yẹn. Bẹ́ẹ̀ mi ṣe wà, èṣù ò lè dọ́dọ̀ mi, èṣù ò lè ṣe mí láéláé, nítorí pé kò fẹ́ kú. Èmi làrólé Ọlọ́run. Tí.
Tí n bá sì ti ń rólé fọlọ́run, èṣù ò gbọ́dọ̀ dọ́dọ̀ mi. Tó bá dọ́dọ̀ òun gan ọ̀fẹ́ kú, à ń bọ̀ sí à ń bèlè èmèrè, àjẹ́, oṣó, lẹ́bọ̀lóògùn, oníṣègùn, babaláwo, àwọn yẹn kéré. So ìtorí ẹ̀ tíwọ náà bá di Olódùmarè nìkan mú, tó bá dì í mú, kò sí ogun náà, ọlá ó sì máa wọlé ni. Ọlọ́run ló lọ́lá, Ọlọ́run ló lówó, èṣù kọ́ ló lówó. Ọlọ́run ó ṣàánú fún yín. Ègún òbí abájẹ́sọ yín nǹkan ọmọ kò ní rò lórí yín mọ́ látẹ̀ní lọ. Ṣùgbọ́n dákẹ́ bíbọ òrìṣà kí ọ̀nà rẹ kó lè máa là.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.